Mo ní ẹ̀kọ́ alẹ́ lòun ẹni tí ó taná àgòyà lòun arìn lókùnkùn àgbà tọ́wọlé tí ó kágò lóyún ta. Ẹ̀yin ìyá mi ò sọ̀rọ̀ǹgà mọ́mọ́ kágò kí n tó wọlé. Ire lónìí orí mi àfiré arígbódẹ náà bá mi. Arígbódẹ náà bá mi. Arígbódẹ náà bá mi. Ṣebínú igbó ni mo gbọ́ pé tún ń jẹ. Mo bá gbéra pa lọ́ba di gbó réré. Mo mọ̀ gbọ́ pọ̀tọ̀tọ̀ àgbọ̀nrín jẹ́wé yeye. Mo bá gbéra mo bá márígbódẹ náà bá mi àdédé. Dáná fọ́dẹ jẹ. Ìbọn mi ọ̀dà mi rí bẹ́ẹ̀ ni n ò ní dalé ògún tí ó mú mi dalé ògún ò ní dé bá ń láéláé ilẹ̀ mọ́mọ́ jẹ́ ń da ọ́. Ẹ kú lé o.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, bàbá, ọ̀pọ̀lọpọ̀ wọn ti rí yín, ọ̀pọ̀lọpọ̀ wọn wá ń wò wípé bàbá yìí olóòótọ́ èèyàn ni, torí tá a bá ń sọ̀rọ̀ nípa ọdẹ, bàbá, kí náà ń pè lọ́dẹ? Ta náà ń pè lọ́dẹ nílẹ̀ Yorùbá?
Gbogbo ìgbà lọmọ kó fà mí. Gbogbo ìgbà lọmọ kó fà mí. Ọdẹ. Gbogbo ohun tí wọ́n ń pè ní olùṣọ́ lóde ìsálayé tí wọ́n máa ń sọ ní ká. Bóyá ọlọ́pàá ni ọ́ ni o, bóyá sójà ni ọ́ ni o, ọ̀bá àárín tó rí ọdẹ láyé, ara ọdẹ ni wọ́n ti dìde.
Kábíyèsí Olódùmarè.
Àtàrà ọdẹ ni wọ́n ti dìde. Bọ́ ọba lè wọgbó tó lè dẹ́ran pa, tó lè dúró nígbò tó lè sọ́ọ̀lù, ọdẹ ni ọ́. Tá a pè lọ́dẹ nu.
Bàbá, pé ọdẹ ń dà, ẹ sọ fún mi lọ́jọ́ yẹn pé ọdẹ lè di 10, ọdẹ lè di 12. Mo fẹ́ kẹ́ ẹ sọ kankan tó tún yàtọ̀ sí nǹkan ẹ sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Kò sí àrà tọ́dẹ ò lè fira rẹ̀ dá. Tó bá tó ọdẹ. Ọdẹ ò ṣe yọjú ràn ṣe. Tó bá yọjú ràn sọ́dẹ, á jẹ́ wípé o fẹ́ pa déédéé ọ̀kẹ́rẹ́ nínú igbó ni. Ẹni tí ń de wáyà ọdẹ náà ni o. Àmọ́ tó o bá jẹ́ ọdẹ tó tọ́dẹ, gbogbo ọdẹ tí ń bẹ lóde ìsálayé pátá ni mo ṣèbà fún. Mo ṣèbà fún gbogbo ọdẹ tí ń bẹ lóde ìsálayé pátápátá. Ọdẹ tó bá tó ọdẹ tó tó gbangba sùn lọ́yẹ, kò sára tí ò lè dá. Mo sọ níjọ́wọ́ ní mo ní àṣejù ọdẹ onídìṣègùn. Ọdẹ lè dorin dẹfọn o. Ọdẹ a máa bá fẹ́fẹ́ rìnrìn àjò. Nítorí ẹranko tí ń bẹ nígbó lágbára ju èyí tí ń bẹ nílé lọ. Ẹ wò tájá báyà dìgbòlugi láàrin ọdẹ. Yóò lágbára ju gbogbo akẹgbẹ́ ẹ lọ látó bọ̀sọ̀bọ̀ sí ẹranko tí ń jẹ nígbó níjù lójoojúmọ́ tọ̀sán tòru káwá tó sọ àlùjáná sọ tẹ bọ́ra.
Bàbá, mo fẹ́ gbóhùn àrò látẹnu yín. Àwọn èèyàn ń gbádùn ohùn àrò yín. Àwọn kan sọ pé ah, bàbá yìí ṣé fíìmù náà ń bá wa ṣe, ṣé fíìmù bàbá yìí ṣe ni? Mo wá ń jẹ́ kó yé wọn pé kì í ṣe fíìmù o, torí èmi gan ṣe wà, ẹ̀rù ń bà mí àti súnmọ́ yín. Bàbá, mo fẹ́ gbóhùn àrò, ohùn àrò látẹnu yín.
Àti ìwà múra.
Torí bẹ́ẹ̀ ṣe ń bọ̀ lẹ́ẹ̀kan, ẹ̀rù ń bà mí o.
Nítorí pé kò tí ì díjọ́ ogun.
Kábíyèsí.
Tó bá dijọ́ ogun tó dijọ́ ọjà. Mo láwọn akẹgbẹ́ mi tá a jọ ń ṣàṣepọ̀. Àwọn kan ń bẹ ní Ọ̀yọ́ tá a jọ ń ṣàṣepọ̀. Àwọn kan ń bẹ nílẹ̀ Kwara tá a jọ ń ṣàṣepọ̀ tó yẹ pé àmọ́ jọ wára wa. Ó mà dùn mí fọ́mọ ilẹ̀ Yorùbá o. Ògbógbólógún, ìlú kan náà ń pè ní Ògbógbólógún. Tí ẹ bá débẹ̀ béèrè ojúmọ́ kan oògùn kan.
Ojúmọ́ kan
oògùn kan.
Oògùn tí ó bá jẹ́.
Ewé ẹ̀ lókù kan, àṣà ọ̀jẹ́. Àtẹ́pẹ́lú ẹ̀ ń tanra rẹ̀ ni. Ṣùgbọ́n òótọ́ ńlá fi sọdẹ.
Òtítọ́ ọdún la fi sọdẹ.
Ǹjẹ́ ẹja sọ òtítọ́ o? Nílé ọdẹ ẹja sọ òtítọ́. Bọ́ bá kọ̀ tó sòtítọ́ ògùn àmọ́ bínú, bọ́ bá sọ tó sòtítọ́ ògùn àmọ́ bánijà. Nítorí nínú gba rúmọ̀lẹ̀ tí ń bẹ lóde ìsáláyé, ìgbà tí ń bọ̀ lóde ìkọ́lé ayé látòde ìkọlọ́ ọ̀run wọn béèrè lọ́wọ́ Olódùmarè. Ògún nìkan ló fojú kan, ojú kan, ojú kan ló fi béèrè ìjà. Ojoojúmọ́ ló Ògún jà. Béèyàn bá mú bíléèdì lọ́wọ́ ó lè buyàn lọ́wọ́, Ògún bínú náà ni.
Ògún bínú.
Èèyàn lè kọsẹ̀ pàwọ́kẹ́jẹ́ ọ̀jáde, Ògún bínú náà ni. Ká tó wá sọ pé kọ́dọ̀ kọjú sí ẹranko nínú igbó kó tó yín pa, kó tó mẹ́jà jáde, Ògún bínú náà ni. Ògún lákàyè òòṣà.
Èdè Yorùbá dùn lédè, ó dùn láṣà. Ẹ jọ̀wọ́ ẹ bá wa subscribe sí ìkànnì Yorùbá Dùn Online TV lórí YouTube rẹ̀.
Bàbá yìí ti dé. Bàbá yìí ti dé. Bàbá yìí ti dé. Ẹ wò mí, èmi lọ́mọ aládé àlàáfíà. Adé orí ọ̀kìn.
Àfìsí àpáyé. Gbogbo yìí ti rógò. Àfìsí àpáyé.
Ẹbí rógo Àkànní yóò dá fún ọ tí ó pọ̀.
Àkànní yóò dá fún mi tó pọ̀. Àfìsí àpáyé. Àfìsí àpáyé.
Ewé abìfà gbúrúgbú.
Abìfà gbúrúgbú. Ewé ayẹta kọ́ yìí.
Àsọmọ mi náà tiẹ̀ mú oògùn.
Ewé ayẹta ni èmi náà tí a lò ń gbà wàhálà lọ́dọ̀ wa.
Wọ́n máa ń lò.
A máa ń lò.
Abìfà gbúrúgbú nu. Ṣé ti pọ́n lámọ̀mọ́dé o? Àwọ̀ àfàkálẹ̀ o, àwọ̀ àfàkálẹ̀ o. Àwọ̀ tọ́jà wo lọ lé mi ń bá rìn o. Ètò pọ́n lánàá abìfà gbúrúgbú. Tá a bá ti mú pẹ̀lú
àwọn nǹkan kan.
Ó ti dóògùn. Kí ni ó mú yín mọ́ rí fàgbà? Ẹ rí fàgbà torí ìfalẹ̀ onígbín jẹ mí jù.
Ìfalẹ̀
onígbín jẹ mí jù. Bẹ́ẹ̀ ni.
Ìfalẹ̀ nìgbín jẹ ní jù.
Ìfalẹ̀ nìgbín jẹ ní jù. Ṣebí níjọ́un tí èèyàn bá jẹ gbèsè tọ́pọ̀ rẹ́rẹ́rẹ́, ṣe bó ní ọgbọ́n tí a máa jọ dá láàrin ara wa tá a sì sọ pé lọ lò ó.
Yóò dẹ̀ san gbèsè.
Tí ó tàn yányán, tí ó tàn pátápátá tí ò ní ṣẹ́kù, yóò san gbèsè. Yóò san gbèsè tí ò ní ṣẹ́kù. Amúnijìfà rèé. Amúnijìfà nu. A máa fi bí àwọn àgbàlagbà lọ́wẹ̀. Àwọn ìyá mi ọ̀pàkẹ́ ọ̀làkẹ́ alágogo ọdẹ àwọn gbàtẹ́ péléjá tí bá níjà láì fọwọ́ kan mọ́. Àwọn olókìkí òru. Àwọn àjọ̀tọ̀ọ̀tọ̀ èèyàn mọ̀ bì. Ẹ̀yà bàpá tẹ́ni, abẹsẹ̀ tẹ́ni, abẹ́ni àṣàlẹ́sẹ̀ méjèèjì. A máa fi bẹ̀ wọ́n. Ẹ̀yin ìyá mi ẹ má bínú tó tó fún. Ẹ̀yin bàbá mi ẹ má bínú tó tó fún. Bóde bá le, bàbá ní ọ̀kọ̀ọ̀kọ̀ lọ. Kó tó di wípé àwọn ìyá ṣẹ̀ṣẹ̀ wá yílù ká. Tó tó fún yín o, tó tó fún yín o, ẹ jẹ́ wí ojú wa já. Ẹ jẹ́ kí egbò ojú wa wà. Kò sí ní tí ò ṣeé ṣe.
Kò sí ní tí ò ṣeé ṣe. Bàbá, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n wá ní àwọn tí ẹ fẹ́ àwọn fẹ́ wá ojútùú sọ̀rọ̀ ayé àwọn. Àwọn sì ti dán oríṣiríṣi àwọn èèyàn wò. Bàbá, ǹjẹ́ sẹ́ lè dán yín wò? Torí mo mọ̀ pé sọ̀rọ̀ rí o.
Ṣé wọ́n fẹ́ yìnbọn sí mi ni?
Rárá o, nǹkan tí mò ń ṣàlàyé ni wípé ǹjẹ́ ṣé Ọlọ́run lè lò yín fún wọn? Torí mo mọ̀ wípé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tèmi àti ń jọ sọ, ẹ ì bá èèyàn ṣoògùn owó o.
Àwùsùbìlà Olódùmarè.
Ọdẹ ni ẹ ì bá èèyàn ṣoògùn ọ̀fẹ́ o. Ẹ ì bá èèyàn ṣoògùn.
Nígbà tó ṣoògùn ọ̀fẹ́ tó ọmọ kéékèèké ọmọ ọdọ̀fẹ́ kó lékì táyé ti bàjẹ́ tán yìí.
Ọdẹ ní lọ́fẹ́ nínú
Ọdẹ ló lọ́fẹ́ tílẹ̀ bá pò bìrìkòtò mọ́bẹ yọ pa radà yóò sì gbéra ó dilé. Pa.
Ẹranko ò ní lè pọdẹ nínú igbó.
Tó bá ti fẹ́ di pé orí pa agbára fẹ́ kún ọ tí o ti lo gbogbo ohun tí ọ ní lọ́wọ́ tán tí o rí pé kò fẹ́ ká tí o dojú kọ ọ̀pá gbéra ó dilé.
Ó dilé.
Ibi àti máa ń lo àdó méjì ọ̀tọ̀ọ̀tọ̀ nu.
Àdó méjì ọ̀tọ̀ọ̀tọ̀.
Bẹ́ẹ̀ ni àti lónu àfọ̀májáde wà ń bẹ̀ yòókù ọmọ gbé.
Bàbá, ẹ jẹ́ àṣẹ báyìí torí àkókò wa, torí àwa náà ṣe díẹ̀, a pẹ́ ká tó dọ̀dọ̀ yín, àwa náà sì pẹ́ ká tó rí yín. Bá a ṣe tètè dọ́dọ̀ yín tó, a tètè rí yín torí wọ́n sọ fún wa pé àgbẹ̀ ní ọdẹ ní iṣẹ́ ọdẹ lẹ̀ ń ṣe. Bàbá, mo rí wípé mo fẹ́ jẹ́ kẹ́ bá mi, mo fẹ́ kẹ́ bá mi sun àwọn, mo fẹ́ kẹ́ bá mi sun wọn àrò ká fi mọ kásẹ̀ dé ètò ńlẹ̀. Mo mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè àgbáláyé, ibi tí gbogbo ibi tó ọmọ Yorùbá wà, ọ̀rọ̀ tẹ́ ń sọ yóò ti máa yé wọn. Mo fẹ́ kẹ́ bá ń sun wọn àrò ká mọ kádìí ètò ńlẹ̀.
Nínú ìrìn àjò oògùn sísà, gbogbo ẹni tó bá fẹ́ rí mi pátá kó má gbìyànjú àti wá fún oògùn owó.
Subscribe to my YouTube channel, Yorùbá Dùn Online TV.
Mo ní ẹ̀kọ́ alálòhùn ẹni tí ó taná àgòyà lóhùn arìn lókùnkùn àgbà tọ́wọlé tí ó kágò lóyún ta. Ẹ̀yin ìyá mi ò sọ̀rọ̀ǹgà mọ́mọ́ kágò kí n tó wọlé. Ire ló ní orí mi àfiré arígbódẹ náà bá mi. Arígbódẹ náà bá mi. Arígbódẹ náà bá mi. Ṣebínú igbó ni mo gbọ́ pé tún ń jẹ. Mo bá gbéra pa lọ́ba di gbó réré.
Mo mọ̀ gbọ́ pọ̀tọ̀tọ̀ àgbọ̀nrín jẹ́wé yeye, mo bá gbéra, mo bá márígbó dáná àbá mi àdédé dáná fọ́dẹ jẹ. Ìbọn mi ọ̀dà mi rí bẹ́ẹ̀ ni n ò ní dalé ògún tí ó mú mi dalé ògún ò ní dé bá ń láéláé ilẹ̀ mọ́mọ́ jẹ́ ń da ọ́. Ẹ kú lé o.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, bàbá, ọ̀pọ̀lọpọ̀ wọn ti rí yín, ọ̀pọ̀lọpọ̀ wọn wá ń wò wípé bàbá yìí olóòótọ́ èèyàn ni, torí tá a bá ń sọ̀rọ̀ nípa ọdẹ, bàbá, kí náà ń pè lọ́dẹ? Ta náà ń pè lọ́dẹ nílẹ̀ Yorùbá?
Gbogbo ìgbà lọmọ kó fà mí. Gbogbo ìgbà lọmọ kó fà mí. Ọdẹ, gbogbo ohun tí wọ́n ń pè ní olùṣọ́ lóde ìsálayé tí wọ́n máa ń sọ ní ká, bóyá ọlọ́pàá ni ọ́ ni o, bóyá sójà ni ọ́ ni o, ọba àárín tó rí ọdẹ láyé, ara ọdẹ ni wọ́n ti dìde.
Kábíyèsí Olódùmarè.
Àtàrà ọdẹ ni wọ́n ti dìde. Bọ́ ọba lè wọgbó tó lè dẹ́ran pa, tó lè dúró nígbò tó lè sọ́ọ̀lù, ọdẹ ni ọ́. Tá a pè lọ́dẹ nu.
Bàbá, pé ọdẹ ń dà, ẹ sọ fún mi lọ́jọ́ yẹn pé ọdẹ lè di 10, ọdẹ lè di 12. Mo fẹ́ kẹ́ ẹ sọ kankan tó tún yàtọ̀ sí nǹkan ẹ sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Kò sí àrà tọ́dẹ ò lè fira rẹ̀ dá. Tó bá tó ọdẹ, ọdẹ ò ṣe yọjú ràn ṣe. Tó bá yọjú ràn sọ́dẹ, á jẹ́ wípé ó fẹ́ pa déédéé ọ̀kẹ́rẹ́ nínú igbó ni. Ẹni tí ń de wáyà ọdẹ náà ni o. Àmọ́ tó o bá jẹ́ ọdẹ tó tọ́dẹ, gbogbo ọdẹ tí ń bẹ lóde ìsálayé pátá ni mo ṣèbà fún. Mo ṣèbà fún gbogbo ọdẹ tí ń bẹ lóde ìsálayé pátápátá. Ọdẹ tó bá tó ọdẹ tó tó gbangba sùn lọ́yẹ́, kò sára tí ò lè dá. Mo sọ níjọ́wọ́ ní mo ní àṣejù ọdẹ onídìṣègùn. Ọdẹ lè dorin dẹ́fọn o. Ọdẹ a máa bá fẹ́fẹ́ rìnrìn àjò, nítorí ẹranko tí ń bẹ nígbó lágbára ju èyí tí ń bẹ nílé lọ. Ẹ wò tájá báyà dìgbòlugi láàrin ọdẹ, yóò lágbára ju gbogbo akẹgbẹ́ ẹ lọ látọ̀bọ̀sọ̀bọ̀ sí ẹranko tí ń jẹ nígbó níjù lójoojúmọ́ tọ̀sán tòru, káwá tó sọ àlùjáná sọ tẹ bọ́ra.
Bàbá, mo fẹ́ gbóhùn àrò látẹnu yín. Àwọn èèyàn ń gbádùn ohùn àrò yín. Àwọn kan sọ pé, ah, bàbá yìí, ṣé fíìmù náà ń bá wa ṣe? Ṣé fíìmù bàbá yìí ṣe ni? Mo wá ń jẹ́ kó yé wọn pé kì í ṣe fíìmù o, torí èmi gan ṣe wà, ẹ̀rù ń bà mí àti súnmọ́ yín. Bàbá, mo fẹ́ gbóhùn àrò, ohùn àrò látẹnu yín.
Àti ìwà múra.
Torí bí a ṣe ń bọ̀ lẹ́ẹ̀kan, ẹ̀rù ń bà mí o.
Nítorí pé kò tí ì díjọ́ ogun.
Kábíyèsí.
Tó bá dijọ́ ogun tó dijọ́ ọjà, mo láwọn akẹgbẹ́ mi tá a jọ ń ṣàṣepọ̀. Àwọn kan ń bẹ ní Ọ̀yọ́ tá a jọ ń ṣàṣepọ̀. Àwọn kan ń bẹ nílẹ̀ Kwara tá a jọ ń ṣàṣepọ̀, tó yẹ pé àmọ́ jọ wára wa. Ọmọ dọ̀mí fọmọ ilẹ̀ Yorùbá o. Ògbógbólógún, ìlú kan náà ń pè ní Ògbógbólógún. Tí ẹ bá débẹ̀, béèrè ojúmọ́ kan oògùn kan.
Ojúmọ́ kan.
Oògùn kan.
Oògùn tí ó bá jẹ́.
Ewé ẹ̀ lókù kan, àṣà ọ̀jẹ́. Àtẹ́pẹ́lú ẹ̀ ń tanra rẹ̀ ni. Ṣùgbọ́n òótọ́ ńlá fi sọdẹ.
Òtítọ́ ọdún la fi sọ.
Ǹjẹ́ ẹja sọ òtítọ́ o? Nílé ọdẹ, ẹja sọ òtítọ́. Bọ́ọ̀bá kọ̀ tó sòtítọ́, ògùn àmọ́ bínú. Bọ́ọ̀bá sọ tó sòtítọ́, ògùn àmọ́ bánijà. Nítorí nínú gbarúmọlẹ̀ tí ń bẹ lóde ìsáláyé, gbà tí ń bọ lóde ìkọ́lé ayé látòde ìkọlọ́ ọ̀run wọn béèrè lọ́wọ́ Olódùmarè. Ògún nìkan ló fojú kan, ojú kan, ojú kan ló fi béèrè ìjà. Ojoojúmọ́ ló Ògún jà. Bẹ́ẹ̀ bá mú bíléèdì lọ́wọ́, ó lè buyàn lọ́wọ́, Ògún bínú náà ni.
Ògún bínú.
Èèyàn lè kọsẹ̀ pàwọ́kẹ́jẹ́ ọ̀jáde, Ògún bínú náà ni. Ká tó wá sọ pé kọ́dọ̀ kọjú sí ẹranko nínú igbó, kó tó yín pa, kó tó mẹ́jẹ̀ jáde, Ògún bínú náà ni. Oògùn tí kọjú sẹ́ran tí tó ń pariwo mọ́ kó tó lù pa.
Ògún lákàáyé.
Òòṣà tí kọjú sẹ́ran tí kégbe mọ́ kó tó lù pa, yóò kọ́kọ́ kégbe mẹ́ran kó tó lù pa. Kì í pẹran jẹ́jẹ́. Kì í pẹran jẹ́jẹ́. Yóò kọjú sí, yóò tún ké mọ́ pé à níwọ̀ yìí ọgọ́, yóò sì lù pa wẹ́jẹ́.
Bàbá, wọ́n ní ọdẹ ò gbọ́dọ̀ parọ́. Kí ló fà á? Kí ló máa ṣẹlẹ̀ sọdẹ tó bá ń parọ́?
Olódùmarè o, òótọ́ mọ̀ ṣe pàtàkì. Ọdẹ tó bá parọ́ ṣe ra rẹ̀ lófò. Ọdẹ tó bá ti lè parọ́, kí mo ló ṣe?
Ó ṣera ẹ̀ lófò.
Ó ṣe ra ẹ̀ lófò. Ó ṣe ra ẹ̀ lófò. Kó tó bá ti lè parọ́ pẹ́kẹ́, ó ti ṣe ra rẹ̀ lófò. Nítorí 20 ọdún tí wọ́n ti ń lọ, ọjọ́ kan ṣoṣo lóòótọ́ ó lè bá.
20 ọdún tí irọ́ ti ń lọ.
Ọjọ́ kan ṣoṣo tó bá gbéra báyìí náà ni ó lè bá. Mo dákọ̀ àwọn ọ̀nà tó jìnnà ní ìsìn, olóòtú, lọ́jọ́ ọba aráyé ń ó mọ ọrẹ ìrìn àjò.
Èmi jẹ́ fẹ́ lọ, bàbá.
Àádọ́dọ́ àwọn akin èèyàn tá a jọ jákin bákan náà.
Ẹ mú á di ọ̀dọ̀ Bàbá, ẹ tó ọ̀rọ̀ yẹn sọ.
Àájọ dé ọ̀dọ̀ àwọn akin èèyàn tá a jọ jákin bákan náà, àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, tó fi lè mọ̀ wípé ọ̀rọ̀ tí mò ń sọ kì í sọ̀rọ̀ ọ̀rọ̀. Àwọn kan bẹ́ẹ̀ tí wọ́n dàgbà tán tún jàbá lọ lọ́jọ́ orí, àwọn ò létí pọ́n àti rìn kágbó mọ́ bíi tíá, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọ́n fi á ṣe ọ̀kan ṣoṣo. Igbó kan ṣoṣo lọ dẹ́ndẹ́.
Igbó kan ṣoṣo lọ.
Ògbóróró inú àwo òpéjì ooo, inú àwo òpéjì ooo, igbó kan ṣoṣo lọ dẹ́ndẹ́. Igbó kan ṣoṣo lọ dẹ́ndẹ́. Ṣé gbó pé méjì ni?
Rárá.
Igbó ni igbó jẹ́.
Igbó ni igbó ń jẹ́. Bàbá, ẹ ń pe ìbọn nìkan, ẹ ń pe ìbọn kan ní fèlègún. Kí ló ń pè ní fèlègún?
Mo ní ìbá ayé ìjọ ni èmi jogún ẹ̀ ni, kò sí mọ́ ní ìsìn. Àárọ̀ ètò ọ̀rọ̀ àhàyá sí, a máa dọ́gbọ́n Yorùbá sí. Ìdí rẹ̀ níbi ìdí ìbọn báyìí, òun máa ń nígun, yóò nígun, yóò wá gbó pọn pọ̀npọ̀nrán pọ̀npọ̀nrán ní pé kò sírun tẹ́ ẹ dojú ẹ̀kọ́ láyé àbíwó ni. Tẹ́ ẹ bá fẹ́ wò wò, àmọ́ lọ yẹ ìbọn wò nínú igbó níbi àràbà ńlá bá wà tó ní gọ̀gọ̀, á wà yìn sí i. Tí ọ̀tá bá ti lè jáde nínú gọ̀gọ̀ àràbà ń, tó bá dégbò erin ó pe erin, bó bá dégbò ẹfọ̀n ẹfọ̀n ó wò ó. Ó tún wọ̀nyí pé ìbọn rẹ lágbára nù.
Bàbá, ẹranko wo lẹ ti parí tó jẹ́ ẹranko abàmì ṣọ́wàrí?
Èmi ò dábàá mi mọ̀ láàrin ẹranko, ṣùgbọ́n mo pe ẹranko.
Ẹranko wo lẹ parí tó jẹ́ ẹranko bẹ̀rù?
Nínú ìrìn àjò ní igbó area 5 lóko fẹ̀ wà, èmi gbé ní àmúfagbèésà, a bá ti kúrò lálábà kan, ibẹ̀ la tí máa fẹsẹ̀ rìn wọgbó níyìn mí. Mo pẹfọ̀n níbẹ̀ rí. Mo pẹfọ̀n níbẹ̀ rí. Mo pa túùpù ànìkàndájẹ̀.
Òun nìkan ní ń dá jẹ.
Tí ò sẹranko kẹranko ẹgbẹ́ ẹ̀ tó jẹ́ túùpù ẹgbẹ́ ẹ̀ tí wọ́n jọ dúró. Mo pẹ́ kiri.
Ẹ̀kiri.
Ẹ̀kiri. Òun ò tiẹ̀ níye níbẹ̀. À ń pe odò kan ní odò Sàsá. Tá a bá kúrò níbẹ̀, tá a bá fẹ́ lọ jáde sí Ọ̀dẹ́yínká.
Mọ̀mọ́dé Yínká.
Odò Sàsá yẹn, mo dé igbó dé etí odò lọ́jọ́ kan. Ibẹ̀ yẹn ni mo ti rí èyí tí wọ́n ń pè ní èrè gangan, yàtọ̀ fún nàgìnàgí.
Yàtọ̀ fún Yàtọ̀ fún béèrè wọ̀ tó ń pariwo.
Òjò láti gbé èèyàn mì. Yàtọ̀ fún béèrè wọ̀ tí wọ́n ń pariwo.
Bó ní
Béèrè wọ̀ gùn ju èrè lọ. Akọnilèrè nínú ẹranko tí ń bẹ nígbó.
Bàbá, bó ló ṣe ṣẹlẹ̀?
Akọni ni. Èmi ti wà ń bẹ̀ ti pẹ́. Mo wá ń sọ ẹranko tí ó wàá mú mi nídàkúrekú. Òjijì ni mo kàn dáde dérí wípé gbogbo ilẹ̀ ń dúdú. Gbogbo ilẹ̀ ń dúdú.
Ń pò bìrìkòlò.
Ìgbà tílẹ̀ wá fẹ́ pòbìrì kòlò, mo bá mú ọkàn kún èjì. Bí mo ṣe kọ́ bọ ìhàhín inú. Mo bá mú kinní ọ̀hún sékélé. Jẹ́ ń rí ọ o, jẹ́ ń rí ọ. Òféèfé ọ̀yẹ̀là.
Fífi ọ̀yẹ̀là.
Jẹ́ kí n rí ọ.
Jẹ́ kí n rí ọ.
Ilẹ̀ yìí súdẹ̀ǹdẹ̀ lójú ọmọ àwò.
Ilẹ̀ ìsúdẹ̀ẹ̀dẹ̀ lójú ọmọ Kí ni ó múlẹ̀ súdẹ̀ẹ̀dẹ̀
Kí ni ó múlẹ̀ súdẹ̀ǹdẹ̀ lójú ọdẹ? Kí ni ó múlẹ̀ pòbìrìkóló tí ó múlẹ̀ pòbìrìkòlò?
Kí ni ó múlẹ̀ pòbìrìkóló?
Kí ni ó mú òjijì fìrí kọjá fírítẹ́ nìkan tí ń bẹ nínú kòtò ní rí ẹni tí ń bẹ ní gbangba máa mo ti rí ọ kedere.
Kòkòkò la ó mọ̀ràn fàdítì kọ́ ọmọ rẹ kó mọ̀ kọ́ kó mọ̀ ká. Èdè Yorùbá, èdè tó ṣàpèjúwe bá a ṣe tó bá a ṣe fẹ̀ tó nílẹ̀ Oòduà, àwọn ọmọ káàárọ̀ òjìrè. Èdè Yorùbá, èdè tó lẹ́wà jùlọ nínú èdè ni. Yorùbá Dùn Online TV, ìkànnì tó dára ni, ẹ máa wò ó. Kẹ́ ẹ subscribe síbẹ̀.
Ẹni ọjọ́ ń rí ọ.
Ah, bàbá.
Bá là á. Kí n sọ ọ́ jáde sókè.
Àsọ̀ọ́nú gbà tí màá rí, mo sáà rí wípé ẹni ọ̀hún ọ̀pọ̀ Àdó ó fi lérí kùkùté, ọbọ̀ odò ọlọ́wẹ̀.
Àdó. Ìrí èèyàn lẹ rí?
Rárá o. Ọ̀pọ̀ ó fi lérí kùkùté, ó wá wọdò lọ, ọlọ́wẹ̀. Ó tóbi, kò gùn púpọ̀, kò gùn, kò lè ju ìwọ̀n bá a jọ dúró yìí síra wa. Kò dènà ní gígùn rẹ̀, ó kúrú díẹ̀. Ó wọdò lọ, gbà tí ó fi wọdò lọ, mo rí tó tẹ̀rì, ó forí jáde ọwọ́ ọ̀kan tó ti dúró títí títí kó tó pọ̀ jáde. Bí mo ṣe mú àdó rẹ̀ nu, pankẹ́rẹ́ pọ̀ níbi tá à ń wí, pankẹ́rẹ́ tí máa ń fààyàn lẹ̀ táwọn èèyàn máa fi hun apẹ̀rẹ̀, ọ̀pọ̀ ń bẹ̀. Nígbà yẹn jáde ń bẹ̀, pankẹ́rẹ́ fẹ́ fà mí lulẹ̀.
Hey, kábíyèsí.
N bá yí kọ́ yí sẹ́sì mọ̀ wípé èyí tí mo máa ń lò wọbẹ̀ kò ṣeé gbé jáde báyìí.
Inú mi tí a bá tiẹ̀ gbé jáde gan, ẹnìkan kò ní lè dúró.
Rárá, ó ní nǹkan tí odidi orúkọ ẹran ni màá pa sí kó tó wojú ọ̀run.
Ó ti di akọ ewúrẹ́.
Ni màá pa sí. N bá ti pẹ̀jẹ́ rẹ̀ sí, ẹ tu àkókò adìẹ lọ́rùn, ẹ fẹ̀jẹ̀ rẹ̀ sórí, ẹ mú díẹ̀ ńbẹ̀, ẹ jù lájú ẹ̀yìn, á wà mẹ́yẹlé, á fi yẹ̀nà ní ó tó lè jáde wọ̀run, á wà bóde.
Kábíyèsí.
Òun wà nù ibi tí ó wà.
Kábíyèsí Elédùmarè.
So tí mo bá bóde nígbà wọn, àwọn ọmọ ò ní lè sí nítòsí báyìí.
Tọ́mọ bá jáde ńkọ́?
Nígbà tí ìpín àfẹ́ sìnkú ọmọ, ọmọ àbóde ni ò ní kú.
Kábíyèsí Elédùmarè. Mo ń gbọ́rọ̀ yín lọ, bàbá.
Mo bá lọ pẹ̀lú tipátipá, ìlé dúró pẹran mọ́, òtútù mú mi, ara mi ń gbà, mo sáà ń fi inú sa ifá tí mo mọ̀. Mo délé ní ilé bá ọdẹ tá a kọ́ sínú igbó. Lẹ́yìn bíi wákàtí mélòó kan, tí màá kàn rí ni wípé mo kàn rí ẹni ọ̀hún ni ló bá dé. "Ah, bàbá, ẹ dákun, nǹkan kankan lòun wá tọrọ lọ́dọ̀ yín." Kí ni nǹkan ọ̀hún? Mo bá mú fèlè gùn.
Ẹ bá fẹ́ lè gún.
Mo bá mú torí ìbọn eléèbó ọ̀ lágbára tó bọn ìbílẹ̀.
Bẹ́ẹ̀ni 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 bẹ́ẹ̀ni.
Ọ̀ lágbára bí rẹ̀. Mo bá mú fèlè gùn mi, mo bá mú dání, ó ṣọ́ra kì. Bó ṣe ṣọ́ra kì ń fẹsùn pé ń bá ti wà ní igbó ìbọ́ra alẹ̀, mo ti wà ní Àá.
Lakọ.
Mo sún eléyìí sókè, èyí n bá gbé ńlẹ̀, mo gbé sókè. Mo ṣe gbé òkè, òun náà wò pé ọkùnrin yìí ọ̀fẹ́ jà, ló bá dẹ̀ ńlẹ̀. Nǹkan kankan ló bọ́ sọnù.
Kí ló bọ́ sọnù?
Kí ló bọ́ sọnù lọ́rẹ̀ẹ́ ń bó ti bọ́ sọnù, àti pé gan-an ta ni ọ̀gá.
Ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀ ni yìí ọmọlúàbí. Ó ti ń yé mi bọ̀ díẹ̀díẹ̀ bí ẹni abiyì láwùjọ ní gbogbo ọmọ adúláwọ̀ tí ó mọ ìṣesí àti àṣà wa nílẹ̀ káàárọ̀ òjìrè. Pàtàkì ibẹ̀ ní èdè Yorùbá tó so wá pọ̀ gẹ́gẹ́ bí ọmọ odò tó dá ìwà.
Tí bá jẹ̀gbín ní ìdílé
Àṣé ìgbàyé gbádùn bẹ lára àwọn ọmọ adúláwọ̀, ọmọ Yorùbá àtàtà ní ilẹ̀ Áfíríkà.
Àfìsí àpáyé.
Yorùbá ni mí, ṣé Yorùbá ni ìwọ náà? Ìfọwọ́sowọ́pọ̀ àwọn ọmọ Yorùbá ló lè mú ìgbà yìí gbádùn bá wa láìlẹ́jà bákan nínú ní ilẹ̀ kóòtù òjìrè. Àṣà wa, ìṣe wa, ẹ̀sìn wa, ìṣesí wa ló fi irú ẹ̀yà tá a jẹ́ hàn níbikíbi tá a bá wà lórílẹ̀ àlàyé. Ṣó ti wá rí i pé Yorùbá dùn láṣà, ó dùn lédè? Yorùbá Dùn Online TV, ìkànnì tó dára ni. Ẹ máa wò ó, kẹ́ máa subscribe sí ní gbogbo ìgbà.
Ó sáà sọ̀rọ̀, mo wá ní kò sí lọ́wọ́ mi.
Ẹ̀yin ti má do rẹ̀.
Àdó ti wà lọ́wọ́ mi.
Kábíyèsí Elédùmarè, ṣé èèyàn lásán lè má do yẹn? Bó ló ṣe fẹ́?
Kò lè pò ń bẹ̀ tí ó fi buso. Òun náà wò wípé tó ń bá wọ́ wá ní ẹranko yóò yíwọ́, ló fi yí padà séèyàn. Ibi tọ́dẹ tí róògùn la dé o.
Ọ̀yá, mò ń gbọ́ yín. Ah, fíìmù bẹ̀rẹ̀, fíìmù bẹ̀rẹ̀, mò ń gbọ́ yín, bàbá.
Ibi ọdẹ tí róògùn la dé o.
Tó bá gba kínní yìí o, èmi náà gba nǹkan lọ́wọ́ rẹ, torí ọ̀nà wo lọ gbà tó o fi yí padà sí ní tó o yí sí. Lọ́wọ́ á ní kí n wá ṣèmùlẹ̀. Mo sọ yìí pé mo rí nǹkan gbà lọ́wọ́ ẹranko rí, ọ̀nà kanu. Àwa ṣèmùlẹ̀, àjọ ṣàdéhùn, ó fún mi ní nǹkan, èmi náà fún ní àdó. So tọ́jú ọba yí padà sí nǹkan míì, ọ̀nà tá a gbà yí padà lábala abẹ́hùn ká fi síjọ́ mi. Ọgbọ́n ọ̀rẹ́ mi, ọjọ́ burúkú èṣù gbomi mu.
Mo gbọ́ yín lọ bàbá.
Ọjọ́ tá à ń wí, mo mọ̀ pàgbọ̀nrín o. Àgbọ̀nrín tí mo pa, ìgbà tí màá fi débẹ̀, àsán labalábá lọ́pọ̀ ńlẹ̀ẹ́lẹ̀.
Kábíyèsí Elédùmarè.
Labalábá, mo fi lójú ọdẹ a máa rí. Labalábá, ẹ̀mí labalábá.
Mọ́mọ́ labalábá.
Wọ́n ju 10,000 lọ.
10,000.
Tán pọ̀, tán wá wili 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 wili, wọ́n ò fò lọ o. Mo sábà pé mo yìn ín mo pa. Ní àárín ni mo ti pa, mo tún padà sọ̀kan ibi tí mo ti dúró, torí tó bá pẹran tán, ọ̀ sẹ́wọ́ níbi tó ti dúró òun. Tó bá ti sẹ́wọ́, ọ̀ tọ̀ lọ, ọ̀ lọ wo ibi tí, torí àyè mọ̀, ẹran yẹn lè jà kó o máa tọ̀ lọ. Téèyàn bá fẹ́ sọnù, ọ̀ wàá wo ibi tí ọ̀kan ibi tó ti kú ò, tó bá ti kan ìsẹ́wọ́ rẹ, ọ̀ mọ ibi tó ti rìn dé ibi tó ti sẹ́wọ́ òun là á pè lọ́dẹ tó fi ní sọnù sígbó.
Kábíyèsí Elédùmarè.
Mo ti sẹ́wọ́, mo padà sí ibẹ̀, sáré pé kinní ni labalábá ni. Mo padà sọ̀kan ibi tí mo ti sẹ́wọ́, mo náwó ọ̀bọ̀n, ọ̀kan bíi náà ni, kí ló lè fà á? Mo bá tún pawódà sí, mo bá mú kinní ọ̀hún sékélé o, mo bá fi na Ilẹ̀.
ilẹ̀.
Oyíbìrì padà.
Òyìnbìrì padà.
Ọya padà.
Ọya padà.
Jẹ́nrí ọ, ilẹ̀ ò lè gbé lọ. Àjọ tí ń bẹ níbẹ̀ wọ ló wà gbé mi láéláé. Ibi tí mo ti ní ọjọ́ burúkú èṣù gbomi mu nù. Àlùjànnú sá yarí.
Kò dáhùn.
Àlùjànnú yarí. Ló bá ní báwo lèmi ṣe lè pọkọ òun, ìwọ obìnrin bìn. Ìwọ obìnrin bìn. Aṣájọ débi tí lédè kúkú, àjọ débi wọ́n wà. Mo bá níbi tó ti ń fi àwọn nǹkan ra ojú ibi tí mo ti tíbọn ti bá baálé rẹ̀. Ó sàn fi nǹkan ra, ń fi nǹkan wọ, ń bá bu nǹkan sí lóríṣiríṣi, àlùjànnú sọ oògùn di èèyàn lọ. Bó ṣe wá ń bu àgbo yẹn, tí ń bu ewé, tí ń bu gbogbo ẹ̀, tí ń fi sí, tí ń fi ń ra, mo wá wò pé ah, kíní mà lè fẹ́ pòbìrìkì. Bí mo ṣe fà lẹ́sẹ̀ òsì nu.
Ẹ fa ìjànú lẹ́sẹ̀ òsì.
Ní ìwọ̀nran. Ẹ mọ̀ wípé gbà tí ìbọn ti bá Ìgalà ìwọ̀nran ni, akọ ìgalà là ń pè ní ìwọ̀nran.
ìgalà ìwọ̀nran.
N bá fà lẹ́sẹ̀ òsì, sẹ́sùn mọ̀ pé òkà ń bẹ lọ́ọ̀ mi. Bí mo ṣe á fa ẹsẹ̀ òsì rẹ̀. Nígbà tí mo fà á, ìyàwó bá bú ẹkún pé ah, ọkọ lọ mò ń lọ po, mọ wulẹ̀ sunkún, eléyìí ọ lọ o. Bí wọ́n ti wá bi mí léèrè pé kí ni mo fẹ́ kí n yọ̀ǹda fún òun. Mo tó gba nǹkan náà ní àsìkò gbà wọn. Tọ́jú kòkòrò bá mú ọdẹ, ibi tí ó ti sin nǹkan sẹ́nu, tọ̀rọ̀ náà ó fún mi lọ́mọ. Ọmọ irú èwo náà ó fún mi tó ju ẹranko lọ. Níjọ́ tí wọ́n bá ń jà ládùúgbò, tí wọ́n bá bú pé ìwọ ẹranko yìí, yóò rò pé mo ṣòfò fún orú èèyàn tó ń jẹ́. Ṣé wàhálà ò ní dé? Ojú kòkòrò ṣe é ṣọdẹ.
Bàbá, tí ọ̀pọ̀lọpọ̀ bá ń kojú ìṣòro, ṣé ó ṣeé ṣe? Ṣé àtúnṣe wà?
Kò sí tọ́lọ́run ò lè ṣe láyè. Kí tí ò ṣàtúnṣe. Òótọ́ gẹ́gẹ́ mo sọ, òótọ́ ló sọnù. Táyé ń dàrú. Irú ìta kó sínú ìní ìsìn, òótọ́ ló sọnù. Ní jọ̀n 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 jọ̀n, ọdẹ yìí da ọdẹ, ọdẹ yìí sì tán ọdẹ títí di ìsìn tí ń bá wọ́rẹ́ mi relé, tí àwọ̀ ẹ̀ bá dìde lórí àpótí, tọ́rẹ̀ mi sì jókòó, ń gbọ́dọ̀ jókòó ńbẹ̀.
Kí ló dé?
Mo dálé ọdẹ nù, mo ti báyàwó ẹ̀ sùn nù.
Báyàwó ọdẹ sọ̀rọ̀.
Ṣe bójú tíyàwó rẹ̀ ó gbóná lórí òtítà? Láéláé ọ̀dẹ̀ ìṣe ọkọ rẹ̀ ni ó dìde tí ó lọ jòkó láàyè ìyàwó ẹ̀, lèmi à jòkó láàyè ọkọ. Yóò yẹjú fún wa, yóò ṣe gààyà lájọsọ ní tá a bá fẹ́ sọ. Kìí ṣe wípé bóyá ìwọ̀n àjòkó lójú di ìyàwó ọ̀rẹ́ mi láéláé.
Ó ṣèwọ̀.
Tó náà bá sì wà lèmi kò gbọdọ̀ dàrú ẹ̀wò, tó bá dá sọ̀rọ̀ ẹ̀ sọ̀rọ̀, egéle ó gbé.
Gélé ó gbé.
Egéle ó gbé, àbá ń ṣeré lókù.
Bàbá ń ṣeré lókù.
Egéle ó gbé.
Bàbá, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n wá wò pé ìṣòro pọ̀ nínú ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀dá, tó sì jẹ́ wípé àwọn èèyàn máa ń pòwe tán bá ti pè mí wípé àwọn ti rarọ́ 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 rarọ́, wípé ó tiẹ̀ ti sú àwọn. Bàbá, ǹjẹ́ sẹ́tàn bá dé ọ̀dọ̀ yín sá lè rí òótọ́ rà?
Mo sì dúpẹ́ lọ́dọ̀ Olódùmarè ọba dániwáyé.
Torí mo mọ̀ pé ọdí ò gbọ́dọ̀ parọ́.
Mo dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba dániwáyé. Mo tún dúpẹ́ lẹ́ẹ̀kan sí i lọ́wọ́ aláwòrábí olódùtọ́ máa rì, ó nìkan lọ̀rọ̀ ayé yé. Kò sí tí ń ṣẹ̀dá láyé tó kọjá ayé. Kò sì sí tí ó tán sọ̀rọ̀ ẹ̀dá láyé tó kọjá ayé. Ìmísí Ọlọ́run ni gbogbo ewé tẹ̀ ń wò yìí. Ǹjẹ́ ọdẹ́wé ẹlẹ́yìn mà?
Èmi ò mọ̀ o bàbá, ẹ̀yin náà lẹ sọ fún mi o.
Ewé àmì.
Ewé ayẹta kọ́ yìí.
Àtọmọ mi náà tiẹ̀ mú oògùn.
Ewé ayẹta ni èmi náà ti a lò ń gbà wàhálà lọ́dọ̀ wa.
Wọ́n máa ń lò ó.
A máa ń lò.
Abìfà gburugburu nu. Ṣé ti pọ́n lámàmọ́dé o? Àwọ̀ àfàkálẹ̀ o, àwọ̀ àfàkálẹ̀ o. Àwọ̀ tọ́jà wo lọ lé mi ń bá rìn o. Ètò pọ́n lánàá abìfà gburugburu. Tá bá ti mú pẹ̀lú
àwọn nǹkan kan.
Ó ti dóògùn. Kí ni ó mú yín mọ́ rí fàgbà? Ẹ rí fàgbà torí ìfalẹ̀ onígbín jẹ níjù.
Ìfalẹ̀
onígbín jẹ níjù. Bẹ́ẹ̀ ni.
Ìfalẹ̀ nìgbín jẹ níjù.
Ìfalẹ̀ nìgbín jẹ níjù. Ṣebí níjọ́un tí èèyàn bá jẹ gbèsè tọ́pọ̀ rẹ́rẹ́rẹ́, ṣe bó ní ọgbọ́n tí a máa jọ dá láàrin ara wa tá a sì sọ pé lọ lò ó.
Yóò dẹ̀ san gbèsè.
Tí ó tàn yányán, tí ó tàn pátápátá tí ò ní ṣẹ́kù, yóò san gbèsè. Yóò san gbèsè tí ò ní ṣẹ́kù. Amúnijìfà rèé. Amúnijìfà nu. A máa fi bí àwọn àgbàlagbà lọ́wẹ̀. Àwọn ìyá mi ọ̀pàkẹ́ ọ̀làkẹ́ alágogo ọdẹ, àwọn gbàtẹ́ péléjá tí bà níjà láì fọwọ́ kan mọ́. Àwọn olókìkí òru. Àwọn àjọ̀tọ̀ tèèyàn mọ̀bì, ẹ̀yà bàpá tẹ́ni, abẹsẹ̀ tẹ́ni, abẹ́ni àṣàlẹ́sẹ̀ méjèèjì. A máa fi bẹ̀ wọ́n. Ẹ̀yin ìyá mi ẹ má bínú tó tó fún. Ẹ̀yin bàbá mi ẹ má bínú tó tó fún. Bóde bá le, bàbá ní ọ̀kọ̀ọ̀kọ̀ lọ. Kó tó di wípé àwọn ẹ̀yọ́ ṣẹ̀ṣẹ̀ wá yílù ká. Tó tó fún yín o, tó tó fún yín o, ẹ jẹ́ wí ojú wa já. Ẹ jẹ́ kí egbò ojú wa wà. Kò sí ní tí ò ṣeé ṣe.
Kò sí ní tí ò ṣeé ṣe. Bàbá, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n wá ní àwọn tí ẹ fẹ́ àwọn fẹ́ wá ojútùú sọ̀rọ̀ ayé àwọn. Àwọn sì ti dán oríṣiríṣi àwọn èèyàn wò. Bàbá, ǹjẹ́ sẹ́ lè dán yín wò? Torí mo mọ̀ pé ẹ sọ̀rọ̀ rí o.
Ṣé wọ́n fẹ́ yìnbọn sí mi ni?
Rárá o, nǹkan tí mò ń ṣàlàyé ni wípé ǹjẹ́ ṣé Ọlọ́run lè lò yín fún wọn? Torí mo mọ̀ wípé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tèmi àti jọ sọ, ẹ ì bá èèyàn ṣoògùn owó o.
Àwùsùbìlà Olódùmarè
ọdẹ ni ẹ ì bá èèyàn ṣoògùn ọ̀fẹ́ o. Ẹ ì bá èèyàn ṣoògùn.
Nígbà tó ṣoògùn ọ̀fẹ́ tán, ọmọ kéékèèké ọmọ ọdọ̀fẹ́ kó lékì táyé ti bàjẹ́ tán yìí.
Ọdẹ ní lọ́fẹ́ nínú
ọdẹ lọ́lọ́fẹ́ tí ẹ bá pòbìrì kòtò mọ́bẹ yọ́pa radà yóò sì gbéra ó dilé. Pa.
Ẹranko ò ní lè pọdẹ nínú igbó.
Tó bá ti fẹ́ di pé orí pa agbára fẹ́ kún ọ, tí o ti lo gbogbo ohun tí ọ ní lọ́wọ́ tán, tí o rí pé kò fẹ́ ká tí o dojú kọ ọ pa gbéra ó dilé.
Ó dilé.
Ibi àti máa ń lo àdó méjì ọ̀tọ̀ọ̀tọ̀ nu.
Àdó méjì ọ̀tọ̀ọ̀tọ̀.
Bẹ́ẹ̀ ni àti lónu àfọ̀májáde wà ń bẹ̀, ìyókù ọmọ gbé.
Bàbá, ẹ jẹ́ àṣẹ báyìí torí àkókò wa, torí àwa náà ṣe díẹ̀, a pẹ́ ká tó dọ̀dọ̀ yín, àwa náà sì pẹ́ ká tó rí yín. Bá a ṣe tètè dọ́dọ̀ yín tó, A tètè rí yín torí wọ́n sọ fún wa pé àgbẹ̀ ní ọdẹ ní iṣẹ́ ọdẹ lẹ̀ ń ṣe. Bàbá, mo rí wípé mo fẹ́ kẹ́ bá mi sun àwọn, mo fẹ́ kẹ́ bá mi sun wọn àrò ká fi mọ kásẹ̀ dé ètò ńlẹ̀. Mo mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè àgbáláyé, ibi tí gbogbo ibi tọ́mọ Yorùbá wà, ọ̀rọ̀ tẹ́ ń sọ yóò ti máa yé wọn. Mo fẹ́ kẹ́ bá ń sun wọn àrò ká mọ kádìí ètò ńlẹ̀.
Nínú ìrìn àjò oògùn sísà, gbogbo ẹni tó bá fẹ́ rí mi pátá kó má gbìyànjú àti wá fún oògùn owó. Gbogbo ń tó jẹ mọ́ pé ẹ lọ gérí èèyàn, ẹ lọ mú ẹrin èèyàn, ẹ lọ mú eegun wá, èmi ìbá àyàn ṣe. Mẹ́ẹ̀ṣe.
Ọ̀rọ̀ ọdẹ pọ́nbélé lẹ́yìn.
Ògbójú ọdẹ lèmi láàrin ọdẹ, yàtọ̀ fún tí ọba sọdẹ mọ́, yàtọ̀ fún tí ọba sọdẹ mọ́, ọdẹ ni mí láàrin àwọn ọdẹ. Ẹ béèrè mi ní gbogbo oko tí mo gbé pátá, kò sẹ́ni Pátápátá gbogbo oko tí mo gbé, ẹ lọ béèrè mi wò.
Pátápátá.
Láàrin ọdẹ, ọdẹ ni mí. Láàrin ọkùnrin aka ẹgbẹ́ mi, ọkùnrin ni mí.
Tọkùnrin ọba sílé, ọkùnrin ní.
Tọkùnrin wọ́n kùnà sí lébò, tọkùnrin bá pọ̀ bàbí, ọkùnrin ni mí tí mo lè yọjú pé ọkùnrin lèmi náà. Bó ṣe rí nìyẹn, mi ò fọ́nu, mi ò sì gbéraga, nítorí wípé èmi jogún ni, mo sì ń fìrè fún ọ tí wọ́n fi lé mi lọ́wọ́ gẹ́gẹ́ bí aláṣekù.
Bàbá, akọ̀ráyè nìyí, ọmọ bíbí ìlú Mọ̀dẹ́kẹ́.
Lágbára Ọlọ́run tí ò sì
Akọ̀ráyè ọmọ ogun tẹ̀lúdó, ọba rẹ́rìn ìpàdé ìjà lójú ọ̀nà Ìkòyí ẹ̀sọ́ ní bàbá.
Ẹ̀ṣọ́ kò yí ni mí, ọmọ àgbọ̀n yàn. Èmi lọ́mọ àgbọ̀n tí ò rí kú sá. Ẹlẹ́gbàá ni mi máa dìrú gudu kí n tó wọgun máa dòdò tó lówó dùn ọ́ lọ̀tẹ̀. Kíkó ẹ̀ṣọ́ a máa dábòrò àìdábòrò àyàgbà, ọmọ akúfẹ́yẹ mẹ́ta pètè, ọmọ akúfẹ́yẹ mẹ́ta pèrò, àwa lọmọ akúfẹ́yẹ mẹ́ta yọ̀ ọ́nú. Bàbá mi làrọ̀ ní gbọ́nra jìgì dẹ́rù oògùn nù. Ọmọ tẹ́ta kùnrin ni mí. Ẹyẹ mẹ́ta tí jakọni. Ọmọ ọgbọ́n, ọmọ ọgbọ́n, ọmọ ọgbọ́n ìgbọ̀n tó dì mẹ́sìn lẹ́yìn ọrùn ni ọ̀jẹ̀ kẹ́sìn Olúkòyí ó lè jókòó. Àwa lọmọ ọrùn gbọ́ tẹ́ ẹ múlẹ́gun. Ẹ̀ṣọ́ Ìkòyí tó ròde lọ́ọ́ kólé kó tó togun dé, wọ́n ti kólú Olúkòyí lọ. Kì í ṣe olè tí kólé gbẹ́ran gbé aṣọ o. Tẹ́ ẹ bá wọ́bìnrin gbọ̀gbọ̀dọ̀, tẹ́ ẹ bá rí Olúkòyí ni ẹ wá lọ gbà lára ẹ, nítorí pé fi ṣaya ni. Tabarogun àní pa wọ́n lógun, àákùn wálé ni ní máyọ Olúkòyí pọ̀ jọjọ.
Ẹ wo, kì í dùn ọ̀pọ̀ báyìí torí àkókò wa, àwa náà ń padà síbi tá a ti wá. Ṣókí báyìí náà ní ọbẹ̀ oge. Bàbá, ẹ má bá mi sọ̀hún àrò, ẹ má bá mi sọ̀hún àrò ká má dágbére.
Tọ̀, mo lè fìyí ṣe lọ fún yín nítorí wípé a ní abínú pẹfọ̀n, arìnà pẹfọ̀n, Adíá fún onírèsí àkóbá ọmọ akótiẹ bá tiẹ̀.
Abínú pẹfọ̀n, arìnà pẹfọ̀n.
A kì í sin àlejò ká má padà lẹ́yìn rẹ̀.
A kì í sí àlejò ká má padà lẹ́yìn rẹ̀.
Dandan ni a padà lẹ́yìn àlejò. Ó dìgbà kan ná, mo ń rélé baba tó ti bí mi lọ́mọ. Àìlápọ̀ tó ká má lápò òsì. Ìyá mi ni Yẹ̀rú ọlọ́fà mọ́jọ́ ọ̀làlọ́mí àmì abísí dórúkọ ìjàkadì lóru ọ̀fà. Ìjà kan ìjà kan tí wọ́n jà lọ fà nílé ọlá lọmí, bí ọba sojú ebè aṣojú poro nínú ọgbà sojú olóko ìbá làwọn níjọ́ náà. Ìyẹ̀rú dá ń lẹ́gùn kí n dán ọlá parí. Ìwọ́lálá ni wọ́n jọ gbé fúnra wọn jẹ. Ìyá mi ńlẹ́ o, mo kí ọ lábala bẹ̀. Obìnrin nígbà tí obìnrin bá ń bẹ, abiyamọ tó burú lọ́jọ́, abiyamọ tí gbani lọ́jọ́ tó burú, abiyamọ tí pọnmọ rẹ̀ débi ìyè. Ìyá mi ọlọ́jà gbọ́ ọ̀rọ̀ à, mo dúpẹ́ o.
Kábíyèsí ọba ìlú Mọ̀dẹ́kẹ́, His Royal Majesty Ọba Joseph Toríọlá, wọ́n ní mọ̀ kí yín o.
Mo dúpẹ́ bàbá.
Inú bàbá gẹ́gùn, bàbá pè mí, bàbá ní kí n mọ̀ kí yín o. Torí mọ̀ pé àwọn tó súnmọ́ bàbá tí bàbá máa gbọ́ ètò yìí lẹ́yìn ìgbà tá a bá tètè tí bá ń lọ, bàbá ní kí n mọ̀ kí yín. Akọ̀ráyè ọmọ ogun tẹ̀lúdó ni yín, ọmọ arẹ́rìn pàdé ìjà lójú ọ̀nà. Akọ̀ráyè ọmọ ogun tẹ̀lúdó, akọ̀gbẹ̀mí òjúlé bàbá tó bí mi lọ́mọ, ọmọ abíkan làkan fìkan ṣèkan nílùú bàbá wa. Bàbá, ẹ mọ́ bá ń fa àsìkò yìí máa sóhun àrò kẹ́kẹ́ mọ́ fi bá mi dágbére.
Tó wọ́n ní wọ́n máa fi yìí ṣe lọ, wọ́n máa fi yìí ṣe lọ, èyí sì ni ká má padà lẹ́yìn ẹni, wọ́n máa fi yìí ṣe lọ. Gbogbo ẹlẹ́gbẹ́mọdé, gbogbo ẹlẹ́gbẹ́mọdé, mo máa kí yín, mo kí yín tẹ̀sọ́ tẹ̀sọ́, mo kí yín tológun tológun. Bàbá jáwé ọ̀kan ṣoṣo, a máa jú ní ìjà, bàbá wa gbò, a máa jú ní ìwà. Èèyàn tó jáwé wa gbò tí ó ṣoògùn tí ó jẹ́, ẹ bá ń perú wọn wípé kí wọ́n lọ jáwé jágbá àti jogbo kán jáwé ọ̀kọ̀ọ̀kọ̀ ọ̀kọ̀ ọ̀kọ̀. Àní tá a bá mẹ́wé ọ̀kọ̀ọ̀kọ̀ ọ̀kọ̀ ọ̀kọ̀, tá a bá fi kún tẹni tí ń bẹni lọ́wọ́, a máa mú ni jáwé jẹ́, a máa mú ni wá gbòòsà. Wọ́n máa fi yìí ṣe lọ, ẹ̀yin ará mi, wọ́n máa fi yìí ṣe lọ. Àìsàn àlejò ká mọ́ padà.
Wọ́n máa fi yìí ṣe lọ.
Ìkànnì Yorùbá Dùn Online TV, òun náà lẹ ti ń gbọ́ wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn káàkiri gbogbo àgbáláyé, bàbá yìí ò ṣe é súnmọ́ o, torí ìgbà tí bàbá ń jáde bọ̀, mọ́ ṣe ètò yìí kó jẹ́ kẹ́ ẹ lè bá mọ̀ pé ilẹ̀ ṣú wa ká tó rí bàbá ni, ilẹ̀ ṣú wa ká tó rí bàbá. Ẹ má bínú sí wa, àmọ́ mọ̀ ṣètò kẹ́ ẹ mọ̀ pé ilẹ̀ ṣú wa ni. Bàbá ò ṣe é súnmọ́ ńgbà tí bàbá jáde, ẹ̀rù bà mí, wà láìtàláì ẹ̀rù bà mí. Mo tún fẹ́ súnmọ́ bàbá, mi ì lè súnmọ́ bàbá torí ojú bàbá ti yí padà, ojú bàbá ti yí padà. Ẹ wo, àjọmọ ríre gbà ni. Ìwọ tó ń kojú ìṣòro, ìwọ tó ń kojú ìṣòro, Ọlọ́run Elédùmarè tí mọ́ bíyà ìṣòro, á bíyà ìṣòro olúkálùkù wa láṣẹ Èdùmàrè. Ìkànnì Yorùbá Dùn Online TV nìyẹn tí gbogbo àwọn èèyàn wò jákèjádò gbogbo àgbáláyé. Akọ́láwọlé Aláòdé ló kọ ọmọ ẹ̀pá òkúrò èlùbọ́ tí wọ́n ṣe ní odó gbọ̀nràn gbọ̀nràn. Èmi ò ní kú, ìwọ náà ò ní kú, àjọmọ̀ fà ìkú dẹ́gbẹ̀rà ni. Ire àti àánú ní ọmọ tọ̀ wá lẹ́yìn lọ́jọ́ ayé wa gbogbo. Ire o.
Ire kàbí.